Habib Ọlálọmí Portable, sáré wá, máa bọ̀, máa bọ̀. Gbowó ní Dr. Saheed Òṣùpá ní kan lọ gbé orin yẹn wálẹ̀. Ení tó bá lórin Dr. Saheed Òṣùpá, tó bá ní kán gbé orin yẹn wálẹ̀, ó wà 100% láti ṣe, torí copyright ni. Mo dẹ̀ believe pé ó mọ òfin ní Nàìjíríà tó wà. Wọ́n ti gbé wálẹ̀ àbí wọ́n fẹ́ gbé wálẹ̀? Definitely pé wọ́n ò pọ̀. Wọ́n fi rí pé hip hop wọ́n jáde every 2 2 3 years, 2 2 years or every years. Sórí òun sọ pé Saheed Òṣùpá fẹ́ fi ẹ́ trend mélòó yẹn gbà náà 193 tó Òṣùpá ti ń lo starboy yẹn, tó bá lò pé 20 years, olórin tó bá ti lo ògo fún 20 years tí ó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tá bá lo ògo tó tá bá fi lò láàrin ọdún 7, 8, 9, 10, tá bá fi wálẹ̀, tó wọn bá ti gbé ògo pé 20 years, kò sí wọn mọ́. Kí lóun máa kọ ná ìwú ẹ olóṣùpá fẹ́ lo òun á lọ ń bú Òṣùpá. Ṣé òun pàwọn fans Òṣùpá, àwọn ló máa ń gbọ́ orin ẹ jù.